Àpò ìrẹsì tí géńdé yìí jí gbé ti sọ ọ́ dèrò ẹ̀wọ̀n. Iwájú adájọ́ ilé-ẹjọ́ májísrèètì kan tó wà nílùú Badagry nípínlẹ̀ Èkó, onídàájọ́ Fádáhùnsí Adéfioyè, ni wọ́n wọ́ Ọ̀gbẹ́ni Wálé Sunday, ẹni ọdún 25 lọ. Ẹ̀sùn pé ó jí àpò ìrẹsì mẹ́ta tówó rẹ̀ jẹ́ ẹgbẹ̀rún 99, ₦99,000, tó sì lọ́ọ́ tà á lówó pọ́ọ́kú fún oníbàárà rẹ̀ kan ni wọ́n fi kàn án. Ọlọ́pàá olùpẹ̀jọ́ ASP Clement Okumeze tó fojú Sunday balẹ̀-ẹjọ́ sọ pé ní nǹkan bíi aago 1 ọjọ́ kẹta oṣù kẹsàn-án ọdún yìí ni Sunday jí àpò ìrẹsì mẹ́ta ọ̀hún níwájú ààfin Àgàmàtẹ̀n lágbègbè Àjàrà Àgàmàtẹ̀n nílùú Badagry nípínlẹ̀ Èkó. Ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní agbèfọ́ba fi kan Sunday. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé ó jí àpò ìrẹsì mẹ́ta kan tí kìí ṣe tiẹ̀. Ẹ̀ẹ̀kejì ni pé ó jalè láàrin ìlú. Gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án yìí pátá ní olùpẹ̀jọ́ ní òfin ìlú Èkó kò fààyè gbà rárá. Ó ní ìwọ ọ̀gbẹ́ni Sunday, ẹni ọdún 25, lọ jí àpò ìrẹsì mẹ́ta kan tó jẹ́ ti ọ̀gbẹ́ni Usman Ahmed. Inú mọ́tò ayọ́kẹ́lẹ́ Toyota Avalon tí oníṣòwò ìrẹsì ọ̀hún kó gbogbo ọjà rẹ̀ sí ló ti jí i gbé. Lẹ́yìn tí wọ́n ka gbogbo ẹ̀sùn sí i lẹ́sẹ̀ tán ni Sunday lòun gbà pé òun jẹ̀bi ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kan òun pátá. Láì fàkókò ṣòfò rárá, adájọ́ Adéfioyè ní kí wọ́n lọ ju Sunday sọ́gbà ẹ̀wọ̀n Àwájigọ̀ tó wà nílùú Badagry. Ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.